Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ọmọ kóòtù òjíire nílòkó káàkiri gbogbo àgbáńlá ayé ọ̀dẹ̀ ọ̀dà bí. Yọ̀ọ̀yẹ̀ wá kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ilé ayé ta ní jáyé? Èèyàn méjì ní jáyé. Èèyàn tí ń yé, bí adìẹ bá ń yé, bí ó bá ń yé, ìyá wa sọ pé sọ tí ń yé àbí èyé, wọn á ní ń yé. Kí ni ń yé? Ẹ̀yin ní ń yé. Táwọn àlàyé àwọn tí wọ́n ń yé sínú ayé, èèyàn méjì náà ní ń yé inú ayé. Ọkùnrin àtobìnrin, àwọn ni wọ́n ń yé sínú ayé. Ẹ̀ ń bímọ sínú ayé àbẹ́ ẹ̀ bímọ sínú ayé? Àhá, àwa náà nù. Àwa náà la mọ̀ ní ṣe ni. Àwa la fà ìmọ̀ ní ṣe ni. Àwọn èèyàn náà la mọ̀ ní bánidárò. Àwa kan yìí náà ni. Wàá gbọ́, súnmọ́ bí. Tùràrí tí mo fẹ́ júwe rẹ̀ yìí, á sọ mi ní parí ẹ̀, àfilẹ̀ ṣùgbọ́n wà fún títà, àfilẹ̀ ṣùgbọ́n ọ̀tọ̀ bá fẹ́ bẹ̀ wá, ó wà. Ó bẹ̀rẹ̀ láti 20,000 kò dí. Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ra ilẹ̀, mistake táwọn èèyàn máa ń ṣe ni pé ilẹ̀ mi ń bẹ tí wọn ò mọ̀ pé bóyá àwọn ajúnilọ́ wọ́n ń ṣe ìpàdé lórí ẹ̀. Ilẹ̀ mi ń bẹ wọ́n ti fi gégùn, àìmọye nǹkan burúkú ni wọ́n ti rì mórí ilẹ̀ mi. Ẹ rí i pé ẹlòmíì ọkọ̀lé, àwọn èèyàn ò ní lè, wọ́n bá ti ń gbàbẹ̀ báyìí wọ́n máa kú òní. Ilé mi sì ń bẹ, ilé alámọ̀ ni, gbogbo ẹni tí bá ń wọbẹ̀ oore wọn máa lékún ni. Wàá gbọ́, bẹ́ẹ̀ náà ni ṣọ́ọ̀bù tẹ́lòmíì ń gbà. Tọ́ bá ti gbà á báyìí, láńlọ́ọ̀dù gan ló lè jẹ́ alágbà kó fẹ́ lómi. Tọ́ bá fin síbẹ̀, orí ìrákòrò lálábàá ń kú sí ni o. Tùràrí ìkọjá pé àbí ń fi polówó ọjà tó bá wù wọ́n ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Tùràrí yìí ní ewé àkókò nínú. Ó ní ewé àkókò nínú. Ewé kẹlẹ́rùgbẹ́rù mẹ́mẹ́, ẹ ò mewé kẹlẹ́rùgbẹ́rù, ewé rere ní jẹ́ bẹ́ẹ̀. Kẹlẹ́rùgbẹ́rù akọ, kẹlẹ́rùgbẹ́rù abo. A ò gbọ́. Ewé àjẹ́ ọ̀bàlẹ́, ẹ̀rẹ́lẹ̀ rẹ̀ àti ètìtòkè rẹ̀. A ò gbọ́. Ẹyẹ kowé. Ẹ ò gbọ́. Àti àwọn nǹkan kọ̀ọ̀kan lọ́tùn lósì. Tí a bá pa á pọ̀ tán, èèyàn máa fin. Kódà mi èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ tuntun sí àpáàpá ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́sibítù, ẹ máa fin. Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ tí ń wọlé wá kí àwọn èèyàn ń bẹ, inú wọn ò dùn. Inú wọn ò dùn. Ẹ̀sìn mọ̀pá àwọn náà wọ́n pariwo ní nbọlẹ̀ á bímọ sí ọsibítù Tèmídayọ̀ ni. Wọ́n á ní nbọlẹ̀ àwà ẹjẹ́ á débẹ̀. Kì í ṣe pọ́lọ́mọ ni wọ́n wá kí, ìwọ tó tú ẹni yẹn sílẹ̀ ni wọ́n wá wò. Skul bo alè ro ti ń pọ̀ báyìí, níbo á ní skul Olúwa tìmílẹ́yìn ni. Wọ́n á ní ẹjẹ́ á débẹ̀. Inú ilé wo ni gbogbo ayé ti ń ṣe yùngbàyùngbà? Ilé lágbájá ni. Ẹ rí i pé tẹ́lẹ̀mí bá lọ kí wọn nílé ọlọ́mọ, ọmọ yẹn gan kọ́ wá kí omi ó jókòó sí báyìí, á sí báyìí. Ah, ọ̀gá o. Ah, irú bọ́ọ̀bù yìí ni bọ̀dọ̀ òun lò sí kínní. Ah, ọ̀dà tí wọ́n fi kún léyìí. Ah, irú ọ̀dà tí wọ́n fi kún gbogbo ohun tó wà nínú ilé yẹn pátá ni wọ́n wá wò. Àwọn ayé nù. Ìnáwó náwó wọn ó débẹ̀. Ẹ ó pe olórin kankan akọrin. Aṣọ tí wọ́n mú ọ̀dà, bàtà tó tiẹ̀ wò jókòó lẹ́sẹ̀ rẹ̀, ẹ gèlè tó wí ò tiẹ̀ kò bọ́ sọ́wọ́ iwájú, ẹ ìpara tó lò kọ̀ jára rẹ̀, kí n tiẹ̀. Tùràrí yìí, ọ̀kápá wọn, ọ̀kápá wọn, ọ̀kápá wọn. Tá a bá ti pa àwọn nǹkan yẹn pọ̀ tán àtàwọn nǹkan tó kù, ẹ máa lò ó, èèyàn dúpẹ́ ayọ̀. Má béèrè lọ́wọ́ mi pé kí là fi parí ẹ̀ o, ìní fún ọ o, mi ò filẹ̀ ni o, mi ò filẹ̀ ni. Ògùn tá a bá fowó ṣe ẹ̀yìn àrò ní gbé. Ń bẹ lórílẹ̀‐èdè àbíjọba yìí, bí n ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tùràrí tí ń wí yìí kò sì jẹ́nu.
Orúkọ mi ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298, +2348032983298. Wọ́n tó bá fẹ́ bọ̀ wá tí ó pọ̀ tó gbé nǹkan rẹ̀ kalẹ̀ tó máa fi o lè bẹ̀ wá o. Tágbára rẹ bá ka, tágbára rẹ bá ka ni o, o lè bẹ̀ wá o, tó bá ti lè sanwó ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Tẹ́ bá ti pè mí lórí direct tí ò lọ, ẹ tẹ́ lè pé direct kọ́ lọ torí pé mi ò sí Nàìjíríà kódè fún àmọ́ wa. Gba nọ́mbà kejì sí ẹ̀yẹ tó tún wí: +2348032983298. Tó gbọ́ lẹ́ẹ̀kan sí: +2348032983298. Gbà kan sí: +2348133155111, +2348133155111. Òun dúró bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, ẹ gba nọ́mbà Bẹ̀nẹ̀: +22954651928, +22954651928. Ọ̀yẹ̀ gbà kan sí: +22954651929, +22954651929. Tó ẹ máa rí nọ́mbà Abidjan mi lórí fọ́nrán yìí. Tẹ́ bá pè lọ́ọ̀kan, yóò sọ̀rọ̀ sókè. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bàbá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀ lórí nọ́mbà Nàìjíríà, òun ni ẹ ti bá mi sọ̀rọ̀. Yóò yẹ wá, kò ní yẹlẹ̀. Mo ta fẹ́ Ọlọ́run ó ṣe èyí tá a fẹ́, Elédùà yóò lè jìnnà sí wa. Ó fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ ni, ẹ kàn sí wa. Àbí ẹ fẹ́ béèrè nípa pé ẹ ìtọ́jú ara, ewé àtegbò, ẹ kàn sí wa. Jẹ̀dẹ́ tó múnádóko ń bẹ. Àwọn olóòkà àlùwò o, àlóògùn bọ́ o, àsìlóògùn àdá o, má bẹ̀ wá gbogbo yẹn o. Ṣùgbọ́n ohun táyé rẹ̀ ó fi bọ́ sí gbẹdẹmukẹ́, ẹ kàn sí wa. Àwa náà kọ́, Ọlọ́run ni á dára fún wa. Private group wà, wọ́n tó bá fẹ́ join rẹ̀ o, ẹ fi sẹ́kàn sílẹ̀, ẹ ní ewé kíní kan, ẹ gbọ́ kí ló parí ẹ̀. Tó bá fẹ́ join rẹ̀, 10,000 ní 5,000 ní tẹ́lẹ̀, ó ti di 10,000. Ìwọ́n tó bá ti lè join rẹ̀, má send kíní kan sí mi pé ẹ jọ ẹ ewé kíní kan tẹ wí yẹn, báwo ni kíní ìní dán lóhùn o, ìní dán lóhùn o. Ẹ mò ń ké o. Ṣùgbọ́n àyè wà fún wọn tó bá fẹ́ join public group, ọjọ́ mọ member. Gbogbo sẹ́ta ti fi sẹ́yìn tipẹ́, a bá ń send ẹ̀, wọ́n náà máa gé ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Á dára fún wa o, kò ní dá lẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní sẹ́lẹ̀ wọ̀ wá, ẹ ṣe sùúrù fún wa. A bá ti débẹ̀ náà, a bá yín kó sẹ́yìn dáyìn, a bá yín kó wa Nàìjíríà, yóò yẹ wa o, kò ní yẹ ẹ lẹ́ o. Ẹni a bá ní complain, báyà tí wá dọ̀ wá rí, ẹ pè wá, a sì dá yín lọ. Ṣùgbọ́n ọ̀dọ́dọ̀ wá rí, ọkàn fẹ́ complain pọ̀, máa complain lásán. Ọ̀sáyè rẹ o, ire o, ire kàbìtì.